A kí yín nílé lóko, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. A kí yín, àwa l'Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. A dúpẹ́ dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ àti ọ̀pọ̀lọpọ̀ sùúrù tẹ́ fi ń bá wa lọ lórí ètò yìí. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́. Ètò wa, ètò yín, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. A ní ká sọ fún yín pé kẹ́ bá wa subscribe sórí channel wa, Agbami Ìfẹ́ TV. Kẹ́ tún bá wa subscribe sórí Aya Ọba Elédùmarè TV. Kẹ́ tẹ́ bá ṣe ń subscribe, kẹ́ bá wa tẹ like sórí videos wa, kẹ́ dẹ̀ tún comment sórí àwọn videos wa, kẹ́ comment. Tẹ́ bá comment, kẹ́ dẹ̀ tún bá wa share àwọn videos wa, torí àwọn videos wa, ẹ jẹ́ kán rìn, ẹ bá wa share, kẹ́ jẹ́ kán rìn, torí tẹ́ bá share ẹ̀, àwọn kan wà tán tiẹ̀ mọ̀ pé irú channel yẹn wà. Ṣùgbọ́n tẹ́ bá bá wa share, á lè rìn, á dé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dà kìíní tí wọ́n tí wọ́n tí mọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀. So ẹ jọ̀wọ́, ẹ bá wa share fídíò wa, kẹ́ bá wa comment, kẹ́ dẹ̀ subscribe. I appreciate gbogbo yín, ẹ ṣé púpọ̀. A fẹ́ ṣe promo ní oṣù tó ń bọ̀. Oṣù mẹ́ta mẹ́ta la máa ṣe promo wa. Tàbá lẹ́yìn oṣù 3 yẹn, a máa upgrade promo wa ni. So ẹ bá wa subscribe. Ṣùgbọ́n gbogbo àwọn tẹ bá ti ń subscribe bọ̀, gbogbo yín là ń rí, àti àwọn tó bá tún subscribe láyé time lásìkò yìí náà, gbogbo yín náà lẹ qualify fún. Ṣùgbọ́n tó bá subscribe ní ó kọ ọjọ́ 2 àbí ọjọ́ yẹn gangan, ẹ ní lè qualify fún promo tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n ẹ bá wa máa subscribe bọ̀ báyìí, ẹ kẹ́ dẹ̀ comment, kẹ́ dẹ̀ share fídíò wa. Ẹ jẹ́ kí fídíò wa kó rìn, kí àwọn tó mọ̀ pé channel wa kán lè mọ̀, kẹ́ lè jẹ́ kó aware of the channels. Ẹ ṣé. Àwọn channels méjèèjì, Aya Ọba Elédùmarè TV àti Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀, a really dúpẹ́ wa, appreciate gbogbo yín, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá. Weekend la wà yìí o. Ẹ kú weekend o. Kẹ́ ẹ tọ́jú daddy, kí daddy náà tọ́jú mummy o. Kó má ṣe síjà o. Kò lè ṣe kíjà má wà o. Bíjà bá ti dé o, ṣe ló yẹ ká fìfẹ́ parí ẹ̀ o. Kò má lè ṣe kíjà má wà o. Ẹ bẹ́ẹ̀ ni, ìfẹ́ làkójá òfin. Ẹ ṣé púpọ̀. Ẹ àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ó dìgbà.